To copy this tune, press this.
Kapai chimari mari chipako.
47 Extra.
I go take you to Italy. I go take you to America. Take you to London. I go bring you come Nigeria. Just to have some gelato. Ah, my baby gelato. Ah, ah, sweet like gelato. Oh baby gelato.
My people, yes, how una dey? Every day la fi ṣayé bẹ́ẹ̀ nígbà holiday. Say, my people, yes, how una dey? Every day la fi ṣayé bẹ́ẹ̀ nígbà holiday. Copy, who is your daddy?
Ọ̀tẹ́dọ́lá.
Bàbá tèmi, bàbá lọ́la. Wo, ha, ẹ má lọ wá, ẹni tó bá wá, ó máa jẹyà. Who is your daddy?
Ọ̀tẹ́dọ́lá.
Bàbá tèmi, bàbá lọ́la. Wo, ha, ẹ má lọ wá, ẹni tó bá wá, ó máa jẹyà. Ọmọ ké gelato, gelato, ọmọ tó pé tó ju bí gelato. Ah, wo, jẹ́ kí gbẹnu sí gelato. Ah, wo, mo lè gbé ẹ̀fọ́ nítorí gelato. Tó máa mú gelato, gbẹnu sí jọ. Ẹ pèsè fún jalọ. Oh baby jalọ, oh baby let's go. Ó pọ̀, ó tó kó jẹ́kẹ́ pọ̀. Mo sẹ́ ọlọ́mọge gelato. Agbádùn yẹn pàrọ̀. Wọ́n ní billionaire ní pọ́pṣẹ́ súnmọ́ mi jọ. Kamaru. Who is your daddy?
Ọ̀tẹ́dọ́lá.
Bàbá tèmi, bàbá lọ́la. Wo, ha, ẹ má lọ wá, ẹni tó bá wá, ó máa jẹyà. Who is your daddy?
Ọ̀tẹ́dọ́lá.
Bàbá tèmi, bàbá lọ́la. Wo, ha, ẹ má lọ wá, ẹni tó bá wá, ó máa jẹyà. Ọmọ ké gelato, gelato, ọmọ tó pé tó ju bí gelato. Ah, wo, jẹ́ kí gbẹnu sí gelato. Ah, wo, mo lè gbé ẹ̀fọ́ nítorí gelato. Tó máa mú gelato, gbẹnu sí jọ.
I go take you to Italy. I go take you to America. Take you to London. I go bring you come Nigeria. Just to have some gelato. Ah, my baby gelato. Ah, ah, sweet like gelato. Oh baby gelato.
Tó bá jẹ́ ti jíjẹ mo ní jẹ́ àjẹjù. Wọ́n bí ọmọ akẹ́jù. Ìbílẹ̀ Sátán. Fún wọn jẹ lóní plenty pátá. Tó bá jẹ́ ti jíjẹ mo ní jẹ́ àjẹjù. Ìbílẹ̀ ọmọ ní nílẹ̀. Ah, ah, new pattern. Ah, jíjẹ lamba.